Good day, my wonderful people.
Ẹ kú déédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi.
I have come again to tell you what will make you happy.
Mo tún ti dé o láti sọ nǹkan tó máa múnú yín dùn.
With Revolution Plus Property.
Pẹ̀lú Revolution Plus Property.
You can be a landlord.
Ẹ lè di onílé lórí.
Pay 100,000 naira and spread the rest within 12 months.
Ẹ san 100,000 naira. Ẹ san yòókù láàrin oṣù 12.
You can pay 200,000 naira and spread the rest within 12 months,
Ẹ lè san ₦200,000. Kẹ́ ẹ san yòókù láàrin oṣù 12.
and you will be a landlord.
Ẹ ti donílé lórí nìyẹn o.
Immediately you are paying your 100,000 naira,
Bẹ́ẹ̀ bá ṣe ń san 100,000 yín, wọ́n á fún yín ní báàgì rice kan.
you will get a rice. You can pay 500,000 naira in Ibeju Lekki, and you will be a landlord with a big ram.
Bẹ́ẹ̀ bá san ₦500,000 ní Ìbẹ̀jú Lẹ́kì, ẹ donílé lórí nìyẹn o. Pẹ̀lú màálù tó tóbi.
Even if you pay ₦1 million,
Kódà kẹ́ san ₦1 million.
Korede, if they pay ₦1 million,
Tí wọ́n bá san ₦1 million,
you can be a landlord and you will spread the rest within
ẹ lè di onílé lórí. Ẹ san yòókù láàrin oṣù 12.
Within one year.
Láàrin ọdún kan.
Láàrin ọdún kan. That is it. Can you see my life?
Ṣé ráyè ọ̀gá mi lóde?
Mi gbọ́. I said, can they see my life?
Wọ́n ní ṣe ráyè àwọn lóde.
Ṣé wọ́n ráyè kí ló ṣàyè mi?
Sorry, sir.
Kí ló ṣàyè mi lóde?
Sorry, sir.
Wọ́n máa ń dà yẹn pè ní you say ò gbọ́. Can you see my life?
Ó ti yé yín.